Ìkan nínú àwọn Yorùbá movie actor wa tí orúkọ ń jẹ́ Yomi Ọlọ́runláyé ni ó ti pàdánù bàbá rẹ̀, tí ó ń sunkún lórí social media, tí ó ń kẹ́dùn ikú bàbá rẹ̀. Ẹ tún káàbọ̀ sí Òdòdó TV ní abala àwa amúlùdùn, abala amúlùdùn àtúntò ṣe ń lọ ní Yorùbá movie industry àti entertainment industry lápapọ̀. Ká tó tẹ̀síwájú, ẹ bá fún fídíò ní thumbs of like, ẹ lọ sínú comment section láì pé bá kọ RIP, kí bá gbàdúrà fún Yorùbá movie actor yìí pé kí Ọlọ́run ọba kí ó bá tẹ́ bàbá rẹ̀ sí afẹ́fẹ́ rere. Ẹ tún káàbọ̀ sí Òdòdó TV ní abala wa amúlùdùn. Ní nǹkan bíi ọ̀rọ̀ àárọ̀ òní ni a rí fídíò kan tí Yorùbá movie actor kan torúkọ rẹ̀ ń jẹ́ Yomi, tí àwọn ẹgbẹ́ ẹ̀ lọ sí orí social media láti máa bá a kẹ́dùn pẹ̀lú ikú bàbá rẹ̀, tí wọ́n kọ RIP pé kí Ọlọ́run bá kó bá tẹ́ bàbá yìí sí afẹ́fẹ́ rere. Òun ni a ti rí fídíò lórí social media tí everybody ti ń kọ RIP. Ẹ bá lọ sínú comment section lórí TV, ẹ bá kọ RIP síbẹ̀ wípé kí Ọlọ́run ọba kó bá tẹ́ bàbá Yorùbá movie actor sí afẹ́fẹ́ rere. Ẹ ká gbọ́ bí ó ṣe kẹ́dùn ikú bàbá rẹ̀.
Disconnected.
Ayé lajú ọ̀run nílé gbogbo bàbá mi.
Arákùnrin yìí ni ó ti ń kẹ́dùn ikú bàbá rẹ̀, tí ó ń pariwo ipa ìmọ̀lẹ̀ tí ó fi kẹ́dùn ikú bàbá rẹ̀.
Ó ṣe gèrè. Ó ṣe gèrè àwòrán ẹyẹ.
Ẹ wá sí tẹ́ bá wo Òdòdó TV, tó bá tún dìgbà kan náà, á máa mú nǹkan mìíràn sí lórí Òdòdó TV ní abala àwa amúlòdùn. Ẹ mú gbàgbé wípé aníkẹ́bá fún fídíò ní thumbs of like, kí lọ sínú comment section láti kọ RIP. Tó bá dìgbà kan náà, á tún máa mú nǹkan mìíràn sọ.